Nǹkan tí mo fẹ́ ká mọ̀ lónìí òun ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ní ẹ̀tọ́ láti gba ìdarí láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Bóyá a fira wa sí ipò láti mọ̀ nípa ìdarí yẹn dáadáa tàbí a fira wa sí ipò yẹn, ìkáwọ́ wa ló wà. Ṣùgbọ́n nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó ṣe òun ni wípé ẹ̀mí Ọlọ́run ó darí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nítorí pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti darí wa.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àlàáfíà yín tó ń jọba lọ́kàn wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti tọ́ wa sí ọ̀nà nínú ọ̀rọ̀ yín, láti fi ọ̀rọ̀ yín yé wa yékéyéké. Olúwa, gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí. Ike bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Olúwa, ẹ ṣí wa ní ojú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí nǹkan tó jẹ́ ìfẹ́ yín gangan nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jẹ́ kó farahàn sí wa. Olúwa, gbàdúrà àwọn wákàtí ọ̀wọ̀ yìí wípé kẹ́ ẹ ṣí wa ní ojú ẹ̀mí ká lè rí nǹkan tó jẹ́ ìfẹ́ yín, kẹ́ ẹ ṣí wa ní etí ẹ̀mí ká lè gbọ́ ohùn yín àti agbára àti okun tó wà nínú ọ̀rọ̀ yín kó lè jẹ́ tiwa, kó lè gbé wa ró, kó lè mú ẹsẹ̀ wa dúró ṣinṣin nínú ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Ààyùn náà ni ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Òní ní ẹ̀kọ́ kẹwàá lábẹ́ àkòrí ẹ̀kọ́ yẹn. Nǹkan kan wà tí mo fẹ́ bá wa sọ, òun náà ni nípa iṣẹ́ tí àsọtẹ́lẹ̀ ń ṣe àti iṣẹ́ tí ìdarí ẹ̀mí Ọlọ́run ń ṣe. Nítorí pé kò ń ṣe nǹkan kan náà. Kò ń ṣe nǹkan kan náà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ fún wa wípé ìdí ẹ̀ tí Ọlọ́run fi fún àwọn ènìyàn ní ẹ̀mí rẹ̀, tó fi fún wọn ní ẹ̀bùn ẹ̀mí rẹ̀ jàre, kò ń ṣe láti lè darí ẹlòmíràn o, rárá. Kò sí ẹnikẹ́ni tí à ń fi ẹ̀bùn ẹ̀mí darí nínú Bíbélì, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun. Nítorí pé tá a bá sọ pé nípa ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run, à ń sọ nípa májẹ̀mú tuntun ni. Iṣẹ́ ìránṣẹ́ àwọn tó wà lábẹ́ májẹ̀mú láéláé, nǹkan míì nìyẹn. Ìyẹn yàtọ̀, ìyẹn yàtọ̀ pátápátá, pàápàá jùlọ iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan míì nìyẹn. Torí pé ọ̀pọ̀lọpọ̀ yín tún lè béèrè ìbéèrè pé ẹ lágbájá báyìí ńkọ́ lábẹ́ májẹ̀mú láéláé, tàbẹ̀dò báyìí ńkọ́ lábẹ́ májẹ̀mú láéláé. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ ó ní í ṣe pẹ̀lú ṣe pé ìgbà tí Jésù Kristi jíǹde, ó fún wa ní ẹ̀mí rẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́ ẹ̀kọ́ láti abala kìíní títí dé di wákàtí ọ̀wọ̀ yìí, mi ò nílò láti máa tún ṣe àtúnsọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí fún yín, nítorí pé àwọn nǹkan tí mo ti mẹ́nu bà dáadáa nínú àwọn ẹ̀kọ́ tí a ti ṣe tẹ́lẹ̀ ni. Nítorí náà tí n bá sọ pé májẹ̀mú tuntun, ẹ mọ nǹkan tí mò ń sọ wípé ẹ̀mí Ọlọ́run, ìfarahàn ẹ̀mí Ọlọ́run lábẹ́ májẹ̀mú tuntun. Lábẹ́ májẹ̀mú tuntun, nǹkan kan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé gbogbo wa pátápátá tí a ti gba Kristi lólúwa àti olùgbàlà wa, a ní ẹ̀mí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, a ní ẹ̀mí Ọlọ́run. Ẹ mọ̀ pé Jésù Kristi gan sọ, ó ní pé nígbà tó ń sọ nípa àtúnbí, ó ní pé èyí tí a bí nípa ti ara ti ara ni. Ó ní èyí tí a bí nípa ti ẹ̀mí ti ẹ̀mí ni. Nítorí náà nǹkan tó ń sọ ni wípé nínú bíbí tá a bí wa nípa ti ẹ̀mí, tí ó yẹ pé a tún wa bí, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni. Nítorí náà ẹnikẹ́ni tí a bá ti bí nípa ti Ọlọ́run, tó yẹ pé ó ti di àtúnbí, tó ti gba Kristi Olúwa àti olùgbàlà rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó ní kíni o, ó ní ẹ̀mí Ọlọ́run tó ń gbénú rẹ̀. Nítorí pé ìlérí tí Jésù Kristi sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ nìyẹn. Ó ní pé òun rán olùtùnú mìíràn sí wọn. Ó ní pé ó ní ó wà pẹ̀lú wọn báyìí. Ó ní pé yóò sì wà nínú wọn. Nítorí náà ẹnikẹ́ni tó bá ti gba Kristi Olúwa àti olùgbàlà rẹ̀, kí ni nǹkan tó ní o? Ó ní ẹ̀mí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹ̀bùn tí a ti fi fúnni nígbà tí a bá gba Jésù ní Olúwa àti olùgbàlà wa. A ó rí i pé tá bá rò pé bóyá nǹkan tí Jésù sọ wípé fáwọn ọmọ ẹ̀yìn ẹnìkan ló wà fún, rárá, kò ń ṣe fáwọn ọmọ ẹ̀yìn ẹnìkan ló wà fún. Torí tá bá wo inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ní ọjọ́ Pentecost, lẹ́yìn ìgbà tí Pétérù wàásù ìhìnrere, ó sọ nípa nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí wòye nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ìyẹn ní ìfarahàn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń ṣẹlẹ̀. Ó ní pé fún yín ni ẹ̀bùn yìí, ó ní àti fún àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ìyẹn ni ní ẹsẹ̀ 39, ẹsẹ̀ 39 ló ti sọ bẹ́ẹ̀. Ìyẹn nígbà tó sọ pé fún àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè, Ó ní í ṣe pẹ̀lú àwa tá a gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa níwòyí, àwa ló ń sọ yẹn. Nítorí náà ó ń sọ pé ẹ̀mí mímọ́ fún àwa náà ló wà fún. Tá bá tún wo nǹkan tí Pọ́ọ̀lù náà kọ sí àwọn ará Kọ́ríńtì, torí pé nǹkan tá a ti ń gbé yẹ̀wò ó pàápàá jùlọ nínú ọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ àti ẹ̀bùn rẹ̀ nínú ìwé Kọ́ríńtì kìíní ni. Tá bá wo orí 3 ẹsẹ̀ 16, ó sọ pé ó ní pé ẹ̀yin, ó ní pé ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ pé ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run àti pé ẹ̀mí rẹ̀ ó ń gbé inú yín, àti pé ẹ̀mí mímọ́ ń gbé inú yín. Nítorí náà ẹ̀mí mímọ́ ń gbé inú onígbàgbọ́. Nípasẹ̀ ẹ̀mí mímọ́ tó ń gbé inú onígbàgbọ́ ló fà á tí Jésù fi sọ wípé ó ní pé èmi ò yín fi yín sílẹ̀ títí dé òpin ayé. Nítorí náà ìwà láàyè Ọlọ́run wà nínú ayé onígbàgbọ́, ẹ̀mí Ọlọ́run ń gbé inú ayé onígbàgbọ́. Kí wàá ní nǹkan tó yẹ kí ó jẹ́ àbájáde tàbí àyọrísí wípé ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa gẹ́gẹ́ bí onígbàgbọ́? Òun náà ní wípé a ó gba ìdarí látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Ẹ já wo ìwé Róòmù orí 8, ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 14. Ó ní wípé nítorí iye àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run wá, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Báwo, nítorí náà tá bá wò báyẹn wípé, a bá wo ẹsẹ̀ tó sọ yẹn, ó ní pé nítorí àwọn tí à ń ṣe amọ̀nà fún, àwọn tí à ń ṣe amọ̀nà fún láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, ìyẹn ni pé amọ̀nà túmọ̀ sí pé à ń darí èèyàn. Ìyẹn ni pé àwọn tí à ń darí láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, àwọn ní í ṣe ọmọ Ọlọ́run. Nítorí náà ojú tá a fi ń wo ẹsẹ̀ yẹn kò ń ṣe ojú wípé èmi ò rò pé ẹ̀mí Ọlọ́run máa ń darí mi o, tí ẹ̀mí Ọlọ́run, níwọ̀n kẹ́mi Ọlọ́run ò wá máa darí tèmi bá, jẹ́ pé mi ò sì ń sọmọ Ọlọ́run nìyẹn, àbí báwo ló ṣe jẹ́? Rárá, kò ń sojú tó yẹ ká fi wò nìyẹn. Ojú tó yẹ ká fi wò ni pé ká wò wípé níwọ̀n ìgbà tá a ti jẹ́ ọmọ Ọlọ́run, a jẹ́ wípé ẹ̀tọ́ wa ni kí ẹ̀mí Ọlọ́run ó darí wa. Ojú tó yẹ ká fi wò nìyẹn. Ìyẹn ni pé ká retí wípé ẹ̀mí Ọlọ́run ó darí wa. Oríṣiríṣi ọ̀nà ẹ̀mí Ọlọ́run sì fi ń darí wa ò, tí pé ńgbà mìíràn wà tó yẹ pé àti ẹ̀ mọ̀, tó yẹ pé a lè má mọ̀, a lè má kọbi ara sí wípé ẹ̀mí Ọlọ́run ń darí wa. Nínú àwọn ẹ̀kọ́ kan wà tó yẹ pé màá sì ṣe ní abẹ́ àkórí ẹ̀kọ́ yìí tó yẹ pé màá tún sọ fún wa nípa béèyàn tiẹ̀ ṣe mọ̀ gan tó yẹ pé ẹ̀mí Ọlọ́run darí èèyàn lórí nǹkan kan tàbí òmíràn, tó yẹ pé a wọnú Bíbélì lọ láti lọ wo àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ lónìí òun ni wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ní ẹ̀tọ́ láti gba ìdarí láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run. Bóyá a fira wa sí ipò láti mọ̀ nípa ìdarí yẹn dáadáa tàbí a fira wa sí ipò yẹn, ìkáwọ́ wa ló wà. Ṣùgbọ́n nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó ṣe òun ni wípé ẹ̀mí Ọlọ́run ó darí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nítorí pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti darí wa. Ẹ̀mí Ọlọ́run ń darí wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Kò parí síbẹ̀ yẹn. Mo tún wá fẹ́ ká mọ̀ pé sẹ́mi pé èèyàn, Ọlọ́run fún àwọn ènìyàn wọn onígbàgbọ́ ní àárín ìjọ náà ní àwọn ẹ̀bùn ẹ̀mí rẹ̀. Ìyẹn ni pé ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run máa ń jẹyọ láàárín onígbàgbọ́ nínú ìjọ. Ìgbà míì sì wà tó jẹ́ wípé ọ̀kan nínú àwọn ẹ̀bùn ẹ̀mí tó máa ń jẹyọ jù ó ní ẹ̀bùn àsọtẹ́lẹ̀. Ẹ já wo ìwé Kọ́ríńtì orí 12 yẹn, Kọ́ríńtì kìíní orí 12. Ẹ já ka ẹsẹ̀ 10. Ó ní àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. Níbẹ̀ yẹn nǹkan tó ń sọ òní wípé oríṣiríṣi ẹ̀bùn la fi fúnni, oríṣiríṣi ẹ̀bùn la fi fúnni. Ó wá sọ wípé níwọ̀n ìgbà tó yẹ pé oríṣiríṣi ẹ̀bùn la fi fúnni o, ó ní fún ẹlòmíràn a fi ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ fún ẹlòmíràn. Sẹ́rí ẹni tó bá yẹ pé ẹ̀bùn ìsọtẹ́lẹ̀ ó ń jẹyọ nínú ayé rẹ̀ tàbí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, tí ò bá ní ìmọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, wọ́n lè máa fẹ́ lo ìsọtẹ́lẹ̀ yẹn láti fi ṣe ìdarí fún ẹlòmíràn, fún onígbàgbọ́ mìíràn nínú ìjọ, èyí tí ò tọ́. Ìdí ẹ̀ ni wípé àṣẹ rẹ̀ pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa wípé Paul sọ, ó ní wípé ní ti ẹ̀bùn ẹ̀mí ara, èmi ò fẹ́ kí ẹ jẹ́ òpè. Mo sọ fún wa wípé èèyàn ní ẹ̀bùn ẹ̀mí kò sọ wípé èèyàn mọ̀ nípa rẹ̀, torí pé tó yẹ pé téèyàn bá ti ní ajẹ́ pé ó mọ̀ nípa rẹ̀ nìyẹn. Paul ò ní sọ fún wọn wípé ní ti ẹ̀mí mi ò fẹ́ kẹ́ ẹ jẹ́ òpè, nítorí pé àwọn tó ń bá sọ̀rọ̀, àwọn tó jẹ́ wípé wọn ò rẹ̀yìn, wọn ò kẹ̀rẹ̀ nínú ìfarahàn ẹ̀mí Ọlọ́run ni. Kò ń ṣe pé lẹ́tà Paul ni ó ṣẹ̀ṣẹ̀ fún wọn ní ẹ̀bùn ẹ̀mí mọ́, kò ń ṣe pé ìgbọ́wọ́lé Paul ni ó ṣẹ̀ṣẹ̀ fún wọn ní ẹ̀bùn ẹ̀mí mọ́. Ẹ̀bùn ẹ̀mí máa ń jẹyọ gidigidi gan-an ni láàárín wọn, tó tiẹ̀ jẹ́ wípé wọ́n máa ń fẹ́ gbáwájú ara wọn síájú ara wọn láti fi ẹ̀bùn ẹ̀mí mímọ́ hàn ni.
Láàrin ìjọ. Ara díẹ̀ tí Pọ́ọ̀lù gan fi kọ ìwé sí wọn nìyẹn pé ẹ máa ní sùúrù fúnra yín. Nítorí náà kò ń ṣe àwọn tí ó mọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́ ní Pọ́ọ̀lù kọ̀wé sí. Síbẹ̀síbẹ̀ ó sọ fún wọn, ó ní wípé mi ò fẹ́ kí ẹ jẹ́ òpè. Nítorí náà ó ṣeé ṣe kéèyàn jẹ́ òpè nípa nǹkan tó ní. Àwọn tó máa ń lo ẹ̀bùn àsọtẹ́lẹ̀, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ òpè ò ní wípé wọ́n máa ń fẹ́ lo ẹ̀bùn yẹn láti ṣe ìdarí ẹlòmíràn. Rárá, kò ń ṣe nǹkan tí ẹ̀bùn àsọtẹ́lẹ̀ wà fún nìyẹn. Ṣẹ́rí, nígbà tá a bá débi àwọn ẹ̀bùn yẹn lọ́kọ̀ọ̀kan, tá a bẹ̀rẹ̀ sí tú wọn wẹ́lẹ́wẹ́lẹ́ lọ́kọ̀ọ̀kan, màá sọ nípa nǹkan tí ẹ̀bùn àsọtẹ́lẹ̀ wà fún. Ṣùgbọ́n ẹ̀bùn àsọtẹ́lẹ̀ kò ń ṣe láti darí ẹlòmíràn, kò ń ṣe láti ṣe ìdarí ẹnikẹ́ni. Nítorí wípé ìdí ẹ̀ tá a fi ní ẹ̀mí Ọlọ́run, ẹ kí mo kọ́kọ́ ṣàlàyé fún wa wípé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan a ní ẹ̀mí Ọlọ́run. Ìdí ẹ̀ tí a fi ní ẹ̀mí Ọlọ́run òun ni wípé yóò darí wa. Ó ní pé iye àwọn tí à ń darí látọ̀dọ̀ Ọlọ́run, àwọn ni àwọn látọ̀dọ̀ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run, wípé àwọn ni ọmọ Ọlọ́run. Nítorí náà ẹ jẹ́ á wo àpẹẹrẹ kan láti mọ Bíbélì bí àwọn èèyàn bí wọ́n ṣe ṣi ẹ̀bùn àsọtẹ́lẹ̀, bí wọ́n ṣe sì lò. Ṣùgbọ́n ká tó wo àpẹẹrẹ yẹn, ṣe kí mò ń sọ fún wa wípé téèyàn bá ń sọ tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ rẹ̀ bá ṣe tó. Tá bá wo ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 6, ó ní pé ǹjẹ́ bí àwa ti ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún wa, bí ó ṣe ìsọtẹ́lẹ̀ ni kí a máa sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́. Ìwọ̀n tó ń sọ ńbẹ̀ yẹn, ìbùwọ̀n ló ń sọ, measure nínú èdè Gẹ̀ẹ́sì, ìbùwọ̀n. Yóò ní pé tá a bá ń sọ tẹ́lẹ̀, báwo ni ká máa ṣe o? Ká máa sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìbùwọ̀n ìgbàgbọ́ wa. Hallelujah. Ǹjẹ́ mọ̀ wípé a jẹ́ wípé a ní ìkáwọ́ wa, a jẹ́ pé ìkáwọ́ wa ní ọ̀rọ̀ nípa nǹkan tá a sọ jáde, bá a ṣe sọ ìsọtẹ́lẹ̀, bá a ṣe sọ jáde, ìkáwọ́ wa ló wà. Nínú ìsọtẹ́lẹ̀, jẹ́ n sọ fún yín pé abala méjì ló wà nínú ìsọtẹ́lẹ̀. Abala ìkíní, ó jẹ́ nǹkan tí Ọlọ́run máa ń ṣe. Abala kejì, ó jẹ́ nǹkan tí èèyàn máa ń ṣe. Abala kìíní yẹn tí mo sọ pé Ọlọ́run máa ń ṣe, jẹ́ tó jẹ́ iṣẹ́ Ọlọ́run nínú ìsọtẹ́lẹ̀, ó ní ìṣípayá. Nítorí pé ìsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ìṣípayá ni. Mi ò tí ì fẹ́ sọ̀rọ̀ lọ títí nípa ìsọtẹ́lẹ̀, ṣùgbọ́n ibi tá a dé yìí, ó dàbí mo kàn fẹ́ ṣàlàyé díẹ̀, nítorí pé ó ṣe pàtàkì kí n ṣàlàyé díẹ̀. Nítorí náà, nínú àsọtẹ́lẹ̀ yẹn, ìṣípayá lèèyàn gbà. Bí èèyàn ó ṣe sọ jáde, ìkáwọ́ rẹ̀ ló wà. Ìdí ẹ̀ nìyẹn tí Pọ́ọ̀lù fi sọ wípé ó ní wípé tá a bá ń sọ tẹ́lẹ̀, ká máa sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìbùwọ̀n ìgbàgbọ́ wa. A jẹ́ pé ìkáwọ́ wa ni bá a ṣe sọ jáde, a jẹ́ pé ìkáwọ́ wa ló wà. Torí pé tí ó yẹ pé kò sí nǹkan kan tó kàn wá ń bẹ̀, tó kàn jẹ́ pé a kàn dúró ní tẹ́mi Ọlọ́run kàn ń lò wá, tó yẹ pé òun ni òun ló ń mú ẹnu wa, ló ń ya ẹnu wa, ló ń padé, ló ń sọ gbogbo nǹkan tí a fẹ́ sọ, tó yẹ pé kò sí nǹkan kan tó kàn wá ń bẹ̀. Kí wàá ní díẹ̀ tí Pọ́ọ̀lù ó fi wá kọ̀wé sáwọn ará Róòmù pé kí wọ́n máa sọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn bá ṣe tó? A jẹ́ wípé ìkáwọ́ wọn wà, abala ìsọtẹ́lẹ̀ wà tó yẹ pé ó wà níkàáwọ́ ènìyàn. Ibi tí àṣìṣe sì ti máa ń wá nìyẹn. Ibi abala tí tó wà níkàáwọ́ ènìyàn nínú àsọtẹ́lẹ̀ yẹn, ibẹ̀ ni àṣìṣe ti máa ń wá nínú àsọtẹ́lẹ̀. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti máa ń sọ̀sọkúsọ jáde. Kò ń ṣe pọ́lọ̀ ni ò bá wọn sọ̀rọ̀ o. A ó rí i pé wọ́n gba ìṣípayá, ṣùgbọ́n bá a ṣe sọ ìṣípayá yẹn jáde, ọ̀nà tá a fi gbé kalẹ̀, ìkáwọ́ wa ló wà. Ẹ jẹ́ á wò àpẹẹrẹ. Ẹ jẹ́ á wo inú ìwé Ìṣe àwọn Àpọ́stélì, Ìṣe àwọn Àpọ́stélì orí 21, orí 21, láti ẹsẹ̀ 3. Ó ní pé nígbà tí àwa sì ti rí Kírípù lé òkèèrè, lé àwa sì fi ọwọ́ sí i, àwa gbé orí ọkọ̀ lé Síríà, a sì gúnlẹ̀ ní Tírè, nítorí níbẹ̀ lé ọkọ̀ yóò gbé kó ẹrù sílẹ̀. Nígbà tí a sì rí àwọn ọmọ ẹ̀yìn, àwa dúró níbẹ̀ ní ijọ́ 7. Àwọn ẹni tí ó ti pa ẹ̀mí wí fún Pọ́ọ̀lù pé kí ó má ṣe lọ sí Jerúsálẹ́mù. Ṣẹ̀rí báyìí, wọ́n ní pé wọ́n ti pa ti ẹ̀mí, wọ́n wí fún Pọ́ọ̀lù pé ṣẹ́rí àwọn táwọn bá sọ, àwọn ọmọ ẹ̀yìn tó ń sọ yẹn, àwọn onígbàgbọ́ bíi ẹlẹgbẹ́ Pọ́ọ̀lù ni. Ọlọ́run bá wọn sọ̀rọ̀ nípa nǹkan tí Pọ́ọ̀lù ó kojú níbi tó ń lọ, ní Jerúsálẹ́mù tó ń lọ. Wọ́n wá sọ fún un wípé má lọ sí Jerúsálẹ́mù. Ó sọ pé wọ́n ní pé wọ́n ti pa ti ẹ̀mí, by the Spirit. Wọ́n fi pa ti ẹ̀mí, ìyẹn ni pé wọ́n gba ìṣípayá láti ọ̀dọ̀ ẹ̀mí. Wọ́n wá sọ wípé kí ni o, kí ó má ṣe lọ sí Jerúsálẹ́mù. Sọlọ́run ló bá wọn sọ̀rọ̀? Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ìfẹ́ Ọlọ́run ni pé kí Paul má lọ sí Jerusalem? Rárá. Tá a bá ka ìtàn ìwé ìṣe àwọn àpòsílẹ̀ dé òpin, a ó rí i pé ìfẹ́ Ọlọ́run ni pé kí Paul lọ sí Jerusalem. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run ló bá wọn tó ń sọ fún Paul kí kó má lọ sí Jerusalem. Ọlọ́run ló bá wọn sọ̀rọ̀. Ìdí ẹ̀ ni wípé bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, ìkáwọ́ wọn ló wà. Nǹkan tó yẹ kí wọ́n sọ níwọ̀n látàrí nǹkan tí ẹ̀mí Ọlọ́run fi hàn wọ́n, òun ni wípé Paul, Jerusalem tó ń lọ yìí o, àwọn inúnibíni àti ìyà ó ń bẹ níbẹ̀ tó ń dúró dè ọ́. Full stop. Ibi ẹ̀ ló yẹ kí wọ́n ti dánu dúró. Ṣùgbọ́n pé kó má lọ yẹn, wọ́n ti bẹ̀rẹ̀ sí fún un ní ìdarí. Kò ń ṣe iṣẹ́ wọn láti fún ẹnikẹ́ni ní ìdarí. Tá a bá wá wo bí ìtàn yẹn ṣe lọ, a ó rí wípé kò tọ́ fún àwọn ọmọ ènìyàn láti fún un ní ìdarí. Lọ́la ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Nínú ibi tí mo sọ̀rọ̀ dé, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ lọ́la. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.